Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ yá 50 mílíọ̀nù ní Báǹkì Àgbáyé. Ọ̀rọ̀ yìí ti wà tipẹ́. Wọ́n ní wọ́n ti to gbogbo ètò yìí tẹ́lẹ̀ pẹ̀lú àwọn senator wọn. Wọ́n ní àti Minister of Finance, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn. Wọ́n ní wọ́n fẹ́ yá 50 mílíọ̀nù yìí ní Báǹkì Àgbáyé. Wọ́n ní gbogbo ètò ti tò. Wọ́n ní wọ́n fẹ́ lo owó yìí fún kan ṣe mítà fún Nàìjíríà, pé wọ́n máa lo owó yìí fún láti ra mítà láti máa lò fún Nàìjíríà. Wọ́n dẹ̀ tún máa lo owó yìí fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, èyí tó jẹ́ pé ó ń dà wá láàmú ní ìlú Nàìjíríà. Yàtọ̀ sí yẹn, wọ́n ní wọ́n tún fẹ́ lò fún àwọn nǹkan kan ní ìlú Nàìjíríà náà. Wọ́n ní wọ́n tún fẹ́ lò fún àwọn nǹkan míì, iṣẹ́ ìdàgbàsókè nínú Nàìjíríà. Ẹ mọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ yìí tipẹ́, pé wọ́n fẹ́ ya owó yìí tipẹ́tipẹ́. Ṣùgbọ́n wọ́n ní gbogbo ètò ti tò láti lọ ya owó yìí ní Báǹkì Àgbáyé. Wọ́n ní kì í ṣe Nàìjíríà nìkan ló kọ́kọ́ máa yá owó yìí ní Báǹkì Àgbáyé. Wọ́n ní gbogbo àwọn ìlú oríṣìíríṣìí ló wá máa ń yá owó ní Báǹkì Àgbáyé. So wọ́n ní nísìn, wọ́n ní gbogbo ètò yìí ti tò láti yá owó yìí ní Báǹkì Àgbáyé. Wọ́n ní so wọ́n ní wọ́n dẹ̀ ti gbà láti yá wọn ní owó yìí. Wọ́n ní 50 mílíọ̀nù dọ́là òun ni wọ́n fẹ́ yá wọn. Nǹkan tó jẹ wá lógún òun ni wípé kí wọ́n lo owó yìí fún nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ lọ yá fún. Lóòótọ́, Nàìjíríà ní ìṣòro lórí iná. Ẹ̀yin náà ẹ wò, gbogbo ìgbà ni wọ́n máa ń múná lọ. Ọ̀pọ̀lọpọ̀ àdúgbò ni ó jẹ́ pé mítà wọn kò da. Fún bí ọdún 2 ni mítà wọn ti bàjẹ́, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó wà ládùúgbò yẹn, generator ni wọ́n ń lò. Tó bá jẹ́ pé owó tí bàbá wa Bọ́lá Tinubu fẹ́ lọ yá yìí, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ lò fún ni, ó dà, kò sí nǹkan tó bad ńbẹ̀ pé wọ́n fẹ́ ṣe ètò ọrọ̀ ajé lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní ìlú Nàìjíríà. Ṣùgbọ́n kán yá owó torí a ti jẹ gbèsè, gbèsè tá a jẹ ó sì wà nílẹ̀ àti ìsan. Èyí tó jẹ́ pé àwọn aṣíwájú president wa ti tẹ́lẹ̀ ti yá, tó jẹ́ pé ó sì wà nílẹ̀ bá. Ṣùgbọ́n kán wá tún wá lọ yá owó míì ká tún jẹ gbèsè míì, kán má tún wá ṣe nǹkan tó ní wọ́n fẹ́ ṣe, òun ni ó máa ba àwọn ọmọ Nàìjíríà nínú jẹ́. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ mítà yìí lóòótọ́, tó jẹ́ pé gbogbo èèyàn wọ́n máa ní mítà wọn bí òkè òkun, tó jẹ́ pé at least ọ̀rọ̀ iná á jẹ́ ohun ìgbàgbé fún wa ní ìlú Nàìjíríà. Nǹkan tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ nìyẹn. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Ṣùgbọ́n kán lọ yá owó, kán tún jẹ gbèsè mọ́ gbèsè, kán má wá ṣe iná mọ̀nàmọ́ná yìí tó ń bà wá nínú jẹ́, òun ni ò da. Ẹ̀yin ẹ wo ilẹ̀ Ghana ńbẹ̀yẹn, wọ́n níná. Àwọn ìlú tí ò tó wa wọ́n níná. Ó ṣe wá jẹ́ pé àwa tá ń gbé Nàìjíríà yìí gangan, àwa ni à ní níná. Gbogbo àwọn iṣẹ́ tó yẹ kí wọ́n ní nílùú Nàìjíríà, gbogbo wọn náà ti kó gbogbo iṣẹ́ wọn lọ padà nítorí pé iná mọ̀nàmọ́ná ó ń jẹ wọ́n níyà. Ṣé ó wá jẹ́ nǹkan tó dáa kó jẹ́ pé gbogbo owó tí èèyàn bá ní, epo, petrol èèyàn fi máa rà bí diesel nítorí pé èèyàn fẹ́ tan generator? Ṣé nǹkan tó dáa nìyẹn? Ẹ̀yin èèyàn lé. Àti yá owó kò ń ṣe nǹkan tó ṣòro o. Ṣùgbọ́n àti san padà gangan òun ni wàhálà. Bàbá wa Bọ́lá Tinubu ń tiraka. Àwọn tí wọ́n kó tira, àwọn gangan, àwọn ló ń ja Nàìjíríà lólè, Kì í ṣe bàbá wa Bọ́lá Tinubu. Torí tó máa gbé iṣẹ́ ìtẹ̀síwájú ìlú tó bá gbé síwájú wọn, wọ́n máa bu ọwọ́ lù nítorí pé ó máa jẹ́ nǹkan ìwúrí nítorí pé Nàìjíríà ń dàgbàsókè. Ọlọ́run Elédùmarè á máa fún wọn ṣe lórí ọ̀rọ̀ iná yìí. Nǹkan tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń dunnú tó máa jẹ́ ìdùnnú fún ọmọ Nàìjíríà ò ní pé ká ní iná mọ̀nàmọ́ná. Láti bí ẹ̀yin náà wo ọdún tí a ti gba òmìnira tó jẹ́ pé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ó ń jẹ wá, ó ń jẹ wá lọ́kàn, ó ń bà wá nínú jẹ. Ẹlòmíì ní àdúgbò ẹ̀ fún bí ọdún 2 báyìí wọn ò ní iná tó jẹ́ pé ó dúró rí. Iná máa ma, wọ́n máa máa paná ni. Wọ́n lè mú iná lọ fún oṣù 6. Kí ló dé? Èyí ti tó gẹ́. Owó tẹ fẹ́ yá yìí bá ṣe gbọ́ o. Owó tẹ fẹ́ yá yìí ní báǹkì àgbáyé, ẹ fi ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe. Bàbá wa Bọ́lá Tinubu, ẹ dúró lé wọn lórí. Tó bá ti gba owó yìí, ẹ jẹ́ kí wọ́n fi ṣe nǹkan tó yẹ kí wọ́n fi ṣe. Kì í ṣe pé kí wọ́n gbowó kán wá máa lọ pín láàárín ara wọn, kán máa lọ fi gbọ́ bùkátà àwọn family tí wọn. Rárá o. Ìyẹn ni ò ní dùn mọ́ àwọn ọmọ Nàìjíríà nínú. Ní ìsìn báyìí, báǹkì àgbáyé ti panupọ̀. Wọ́n dẹ̀ ti gbà láti yá Nàìjíríà ní owó yìí. Owó tó jẹ́ pé ìrandíran ẹlòmíì, kò sí bó ṣe fẹ́ rírú ẹ̀, òun ní owó yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ní pé ẹ fẹ́ fi ṣe meter, ẹ dẹ̀ tún fẹ́ fi ṣe ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú, nǹkan tó dáa ni. Nítorí pé ìdùnnú wa náà ní kí ìlú kó dàgbàsókè, ká dẹ̀ ní ìlọsíwájú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn tó fẹ́ ṣe iṣẹ́ yìí, ẹ má jẹ́ kí wọ́n dá ṣe. Ẹ jẹ́ kí àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ olóòótọ́ èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí supervise iṣẹ́ yìí so that owó yìí wọn ò ní kó mi. Ọlọ́run á rán wa lọ́wọ́ o. Ọlọ́run á dẹ̀ ran bàbá wa Bọ́lá Tinubu lọ́wọ́ àti gbogbo àwọn olóòótọ́ tó máa dúró ti iṣẹ́ yìí tó dẹ̀ yẹ pé ó máa jẹ́ ṣíṣe. A mú ọ̀rọ̀ yìí wá láti ilé iṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.